Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. A máa dá ọpẹ́ fún Ọlọ́run. Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba láíláí. Ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò láàárín, ọba tí ò ní parí. Ọba tá a wájú, tá a wẹ̀yìn, tá a wọ̀tún, tá a wò, tá ò ríru rẹ̀. Èmi àti ìwọ, ǹjẹ́ a mọ̀ bá a ti wá délé ayé kò yé wa. Ó mọ̀ọ́mọ̀ láyé rẹ̀ ló fi ṣe wá léèyàn, kò sọ wá di ìdàkudà. A máa dá ọpẹ́ fún Ọlọ́run. A máa tún kíra wa kú oríire sínú oṣù Ramadan, oṣù tí ń jẹ́ oṣù àpọ́nlé, oṣù kẹ́, oṣù ìgẹ̀. Gbogbo pátápátá a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi. Ọlọ́run dákun jẹ́ ká dé àárín pẹ̀lú alhamdulilayi, ìparí ẹ̀ kó jẹ́ pẹ̀lú alihamdulilayi rọ́bìlì alami. Ìdùnnú ni, ayọ̀ ni, oríire. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ni ọ̀kan gbogbo tí ń jẹ́ ìdààmú lẹ́yìn wa. Ọlọ́run dákun bá wa wá lẹ́kọ̀ọ́. Kọ́ wa náà ká máa wá rò ó wípé a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, kí lohun tó lè ba àwẹ̀ jẹ́? Kí lohun tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ yóò gba àwẹ̀ yóò sì fi ibi paná tí ò ní bẹnu ládàá wípé yóò rí ládàá àwẹ̀ gbà? Òun náà ni àkọ́kọ́ ń bẹ̀ láàní wípé kí èèyàn gba àwẹ̀ kó máa wá jẹ́ onírọ́. Gbogbo ẹ̀dá tó bá lè parọ́ láyé, tó bá parọ́ kan, mẹ́wàá ni ó pa láti fi bo irọ́ náà mọ́lẹ̀. Ẹ̀dá kan ò sì ní ṣaburú bó tilẹ̀ òun kó pẹ́ láyé, àṣírí yóò tú ní ọjọ́ kan náà ni. Gbogbo ẹni tó bá ń gba àwẹ̀ tó bá ń parọ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ Ọlọ́run bá ní kò ní àwẹ̀, kò ní àwẹ̀, torí ẹni ń parọ́ á jalè, ẹni ń parọ́ á ṣe ṣìnà, ẹni ń parọ́ á ta tẹ́tẹ́, ẹni ń parọ́ á dọ́kọ. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ẹ má parọ́ mọ́. Látara Ọlọ́run ní inna Allaha ya'muru bil adli wal ihsan. Ọlọ́run bá ní ẹ gbé jù sílẹ̀, ó dọwọ́ yín, ó dọwọ́ yín. Gbogbo ìwà jákujàku rádaràda ẹ gbé jù sílẹ̀. Ìwà tó jáde pé wọn ò gbọdọ̀ bá mọ́ yín lọ́wọ́ ní gbangba, ẹ má hù ní kọ̀kọ̀ náà. Ọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ fún yín ara yín, má sọ fẹ́nìkejì rẹ. Iṣẹ́ tó ò lè ṣe kí ọ náà gbà, má ṣe fẹ́nìkejì rẹ. Wọ́n kó fún ẹni pé kó bá wọn kọ́lé, èé ṣe. Ọlọ́run ló ní àlùbáríkà. Ó wá torí pọ́n kó fún ẹ, ó bá tẹni lẹ́ni jẹ́, ó wá fi tún tiẹ̀ ṣe. Ìwọ náà ò lè jèrè bó o ti fẹ́ kẹ́ni tẹ ẹni tó kó fún ẹ náà jèrè. Ìwọ náà ò lè jèrè. Ara rọ ni gbogbo èyí tá a wá wí yìí, ẹ jẹ́ ká gbèjù sílẹ̀. Ya'muru bil adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi ya'idukum la'allakum tadhakkarun. Ibi tẹ́lómi parọ́ dé láyé lẹ́nìí. Ìyàwó mọ̀ kó ń parọ́, tó bá sọ òdodo ọ̀rọ̀ wọn ní dáàdì wa àtúndé, àti mọ̀ pé irọ́ náà ni. Ọmọ ẹ̀ náà mọ̀ pé onírọ́ ni ẹ́. Ìyá, ibo ló dágbére, ibo náà ti bá ẹ pàdé, ìwọ náà mọ̀ pé onírọ́ ni ẹ́. Ó tún máa pe wàláì, ó tún máa pe wàláì, ó dágbére Òṣòdì abẹ́ lábẹ́ òkúta. Wọ́n wá ní ṣé òtí tó dé ní oní goslow náà ni, ó sì mọ̀ pé irọ́ ló wá ń pa láyé ara rẹ̀. Ṣé kó dáa ká tún máa bá ẹ nírú àyè tá a wí, kí tọmọ rẹ bá parú ẹ̀, kí ló tó wá wí fún ọmọ rẹ wá parọ́ wá nà wọ́n náà mọ̀ pé ọlọ́kọ ó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ló ń gbà, ẹlẹ́dàá ọmọ náà ò lè foríjì ẹ̀. Ìwà tí ò dẹ ẹjẹ́ àgbèjù sílẹ̀, ẹjẹ́ àgbèjù sílẹ̀, rádaràdà rédẹ̀ẹ́dẹ́, ẹjẹ́ àgbèjù sílẹ̀. Tọ́lọ́run bá ṣe náà ni ó ṣe, bí ò bá tètè ṣe, ẹjẹ́ máa pọ̀ lọ́wọ́n ọba, ọba awùjẹ rahman àyàmọ́ tẹ́dí fọlá ọlẹ́ asmaul husna. Ẹ jẹ́ ká pọ̀ lọ́wọ́n ọba bẹ́ẹ̀, ká gbé ìwà tí ó dájú sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ náà ni wípé ká máa ṣe àbòsí. Gbogbo ẹ̀dá tí bá ń ṣe àbòsí láyé, àárọ̀ àtọ̀sán bá dáa fúnra ẹ̀dá bẹ́ẹ̀, ọjọ́ alẹ́ ò lè dáa fún. Kò dáa lọ́jọ́ lásán, ká tún wá sọ pé inú oṣù tá a wá wà yìí, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀, ó dàbí ẹni tí ń parọ́ tàbí tí ń ṣe àbòsí nínú oṣù tá a wà yìí náà ní wípé ẹni tó ránṣọ funfun, bó ti wá ránṣọ funfun yìí, ó wá rí pé ó dọ̀tí, ó rí stain nínú rẹ̀, ó wá fọ̀, bóyá tí wọ́n á gbẹ tán, ló bá tún wá mú epo pupa, ló bá tún dà sínú rẹ̀, ló bá tún fọ̀, ó tún mú epo pupa, ó tún dà sínú rẹ̀, ó tún fọ̀, ó tún mú epo, ó tún dà sínú rẹ̀. Ẹ wo báyìí aṣọ náà ó ṣe wá rí. Ìwọ gangan fún rẹ̀, òun dismantle ayé ara rẹ̀, òun tú kalẹ̀, òun tú kalẹ̀. Ìmọ́lẹ̀ wá kó lára rẹ̀. Irọ́ àbòsí a máa jẹ́ kí ìmọ́lẹ̀ kó máa kó lára èèyàn ni. Èèyàn ti dẹni òkùnkùn ní. Ìwọ náà wá mọ ìwà tí ó dáadáa kún gbé jù sílẹ̀. Rádaràda réde gbé jù sílẹ̀. Gbogbo má dìtẹ̀ èèyàn láyé. Gbogbo ẹni tó bá ń dìtẹ̀ èèyàn láyé, ìjọ́ tóun náà bá fẹ́ ṣe nǹkan rẹ̀, wó dìtẹ̀ tiẹ̀ náà. Jìnnà sírú ẹ̀dá bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n wí ń jẹ́ àkúnfàṣe kúnbí nọ́mbà ìfàtàbáyà náà. Wọ́n ní wọ́n wí, wọ́n pa ẹ̀ lọ́wọ́ ò débẹ̀. Wọ́n náà gé ẹ̀ lórí lọ́wọ́ ò débẹ̀. O tún wá fi kún, ìwọ náà wá mẹ́yàn kan tó rí, o wá sọ di ogún, o wá bẹ̀rẹ̀ sí gbé káàkiri ní ọ̀rọ̀ tí ò ṣojú rẹ̀. Ìwà tí ò dá ní ẹgbẹ́jù sílẹ̀. Kò dáa lọ́jọ́ lásán, kò dáa lóṣù lásán, kò dáa ní gbogbo ọ̀ká tó wá sọ pé oṣù tá a wà ẹ gbẹ́jù sílẹ̀. Ẹ jẹ́ á rántí àtúbọ̀tán, ẹ jẹ́ á rántí àtúbọ̀tán ní alábòsí alówó, alábòsí akọ́lé, alábòsí abímọ, àtúbọ̀tán alábòsí ṣe kò ní dára. Àtúbọ̀tán mọ́náfìkì ṣe kò ní dára. Àtúbọ̀tán aláròká ṣe kò ní dára. Wọ́n náà mọ̀ pé kò dáa o. Ìwà tó o lè gbà má jẹ́ má wọ́n náà má ṣe fẹ́yàn. Ohun tó o lè gbà mọ́ra má ṣe fúnyàn, kò dáa. Ẹ jẹ́ amúlé ayé kékeré, ẹ jẹ́ á mọ̀ pé ká tó délé ayé, aláyé ń ṣayé.
A tún wá bá wọn débẹ̀, a tún ṣayé bá a bá sí ń bẹ̀ mọ́, aláyé ó máa ṣayé. Ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbèjù sílẹ̀. Àwa bí Ọlọ́run ọba sí orílẹ̀ wa Nàìjíríà. Ọlọ́run dákun, má jẹ́ ó bàjẹ́, má jẹ́ kó dàrú, má jẹ́ ó túká. Wàhálà lọ́tún lósì, níwájú lẹ́yìn lókè, Ọlọ́run bá dá a dúró, Ọlọ́run bá dá a dúró. Ọlá ànábì wa Muhammad. Ọkùnrin, obìnrin, ìyàwó ṣe déédéé sọ́kọ rẹ̀, ọkọ náà ṣe déédéé síyàwó rẹ̀. Ọlọ́run kó má ṣe wàhálà ànábì wa Muhammad. Bá a ṣàánú iléeṣẹ́ wa lóore, má jẹ́ ó bàjẹ́, má jẹ́ ó túká, má jẹ́ ó dàrú láéláé. Ọlá ànábì wa Muhammad. Àánú tẹ̀ ń ṣe, tọmọdé ń fẹ́ tiyín, tàgbà fẹ́ tiyín, tónílé ń fẹ́ tiyín, tàlejò ń fẹ́ tiyín. Ọlọ́run dákun, má jẹ́ àyín bọ́. Ọlá ànábì wa Muhammad. Ẹ ti gùn òkè káàkiri àgbáńlá yìí. Ọlọ́run dákun, aláàánú tó tó wájú báyìí lọ, má ṣe wàá rán sí yín o. Ọlá ànábì wa Muhammad. Ọlá àti tóbi rẹ̀. Mi tí mo wá ń sọ náà ni ìmámù àgbà gílítẹ̀kọ̀ tí mo jẹ́ ìmámù Jámí Asánbẹ. Mo ní ẹ ṣe dáadáa torí èní kọ́, torí ọ̀la. A lè lọ ká má dé mọ́, a lè sùn ká má jí mọ́. Àmúńjẹ tá a jẹ tá ò ní jẹ̀mí, àmàjọ tá a wọ̀ tó ń bọ́ lọ́rùn wa. Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé. Wọn náà mọ̀ wá tó ń hù tí ò da, gbèjù sílẹ̀ lọ́kàn ara rẹ̀, gbèjù sílẹ̀. Ó mọ ìwà tó ń hù tí ò da, gbèjù sílẹ̀. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run dákun, má ṣe jẹ́ kí àlùbáríkà kó wáyé wa. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salam ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.